Kò sí aáwọ̀ kankan láàrin èmi àti Iyiola Omiṣore.
Ìyànjẹ Òbíǹdé, ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ̀rọ̀.
Ẹ mò ń bọ̀ àsìkò. Sẹ́yìn pé ní mo gbọ́dọ̀ yànnàná àárín èmi àti ẹ̀. Kò sí aáwọ̀ kankan láàrin wa. Bí ọ̀rọ̀ òṣèlú bá tí ò bá tẹ́ àwa méjèèjì lọ́rùn, àjọ máa ń sọ náà ni pé ibi tí a gbà ní o, má jẹ́ ká gbà bí. Nítorí ìdí èyí kò sí aáwọ̀ tó jẹ́ láàrin èmi àti ẹ̀. Ẹni tí bá ṣàkíyèsí, kódà odidi ojú ìwé kan ló fi tẹ ẹkú oríire fún ọjọ́ bí. Ṣùgbọ́n ní ọ̀rọ̀ òṣèlú, nígbà tí PDP ti lé mi, torí mo máa ń sọ bẹ́ẹ̀, àwọn ní á lé mi kúrò lẹ́gbẹ́ òun. Mo sọ pé mo lọ ibìkan. Nígbà wọ́n lé mi tí tó náà jáde pé lóun ṣe gómìnà. N tó yí ní bí ọ̀rọ̀ ìgbésẹ̀ gómìnà ni pé dọ́là ọ̀sẹ̀ ẹgbẹ́ PDP ò tí ì ní gómìnà míì àbí ìjọba míì lẹ́yìn Tóyìnlọ́lá àti ìjọba Tóyìnlọ́lá ṣe. Iṣẹ́ tó Nípínlẹ̀ Ọ̀ṣun.
nípínlẹ̀ Ọ̀ṣun.
Iṣẹ́ tí a jọ ṣe lọ́dún 2003 to 2010, lẹ́nikẹ́ni tó bá jáde lónìí ó fi polongo òbò. Kò sẹ́lòmíì tó tíì ṣe. Nígbà tí wá di pé ẹgbẹ́ PDP náà ni wọ́n taari mi kúrò nínú ẹgbẹ́, mo lọ sí ẹgbẹ́ APC. Ṣé wọ́n á retí pé kí n máa kọrin yin àwọn ni nínú PDP? Àti ọ̀nà wa ti ó ti pé lèmi náà ṣe sọ pé bí ẹni tí mo á tọ́ka sí àléébù kí ìyànjẹ Òbíǹdé ti dé, gbogbo ohun tí wọ́n yàn ní federal kò sí Yorùbá ń bẹ̀. Mo ṣàlàyé gbogbo ẹ̀. Mo fi ní ìyànjẹ Òbíǹdé ni. Òbíǹdé ni ọkọ rẹ̀ kú. Òní á lọ ti wọ́n ti yáwó tí wọ́n fi sin òkú. Ṣé pé ìyànjẹ nù?
Ẹ wọ́n bá Ọlágúnsóyè.